Celebrating a noble-hearted king, a purposeful husband, a firm yet compassionate father, a visionary leader, a protective husband, selfless provider, a compassionate soul, a dependable pillar in no other person than Mr. Olufemi Enitan Lawal Ọmọ Ògúnsan. Let's celebrate him, people. Àkànní olólùfẹ́ Mọ́yọ̀, òkú àjọ̀dún orí kádùn o. Ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ rẹ̀ lórí òkè èèpẹ̀, àmì àṣẹ. Àkànní máa dá gànjọ́gànjọ́ ọdún rẹ̀ lóde o. Olólùfẹ́ Mọ́yọ̀ náà ni mo ń ké sí o. Olúfẹ́mi Ẹnìtàn tí ń ṣọjọ́bí ló ní mo wá kí. Òkú àjọ̀dún orí kádùn. Ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ ọdún láyé, nínú owó, nínú ọmọ, àlàáfíà, òun àìkú baálẹ̀ ọrọ̀. Mo bá ọyọ̀, mo bọ́ fìyà tó gbọ́n fẹ́lẹ́dùmarè ọba, ọba tó kà á yẹ láti rákòrò títí dákòókò yìí o. Làwa làánú lórí gbà, ọba tó lóun yóò ṣàánú fáwọn tóun yóò ṣàánú fún. Àfihàn tògo forúkọ rẹ̀ lórí ayé Olúfẹ́mi ọmọ lọ́jọ́ bí òní o. Orí wọn dáṣẹ́ ara mi jẹ́ o. Aya rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ lónìí wá báwọn kẹ́ni yìí, ẹni ẹyẹ, ẹni àpọ́nlé tí ń ṣọjọ́ bí lónìí o. Mo yọ aya rẹ̀, ó ní oge ayọ̀, dákun wá bá mi kọ́kọ́ mi. Ó nífẹ̀ẹ́ ayé mi ni, olólùfẹ́ mi ni, ẹni bí ọkàn mi ni, ó lè jìká mi tí ọjà ṣan bọ́ lọ́rùn mi ni, ó ní ọ̀rẹ́ mi ni, ó ní bàbá àwọn ọmọ mi ni, ó ní iyọ̀ ayé mi ni, ó lọ́rẹ́ mi tímọ́tímọ́ ní, dákun wá bá mi kì í kórì rẹ̀ owó. Àkànní o, bàbá òrè ọ̀fẹ́ Olúwa, òrè ọ̀fẹ́ Elédùmarè oníkákùrọ̀ lórí rẹ̀, bàbá ìrètí ògo, mo ní ìrètí rẹ nínú Elédùmarè yóò túbọ̀ dúró ṣinṣin. Bàbá jọ mí lójú o, gbogbo ohun tó fọkàn sí lọ́dún Elédùmarè, Elédùmarè yóò máa jọ ọ́ lójú ni. Kò wá sí bó ti wù kó pẹ́ láyé tán, òní mo sáré ọmọláṣẹ dání wáyé, àwọn ọmọ rẹ náà gbẹ̀yìn rárá o. Wọ́n ní oge ayọ̀, dákun wá bá wa kí bàbá rere, abiyamọ rere, abiyamọ tí ń ràgà bọmọ, abiyamọ tí kì í fọ̀rọ̀ ọmọ ṣeré rárá. Aya rẹ àtàwọn ọmọ rẹ ní kí ọ bí ológun ẹrú, wọ́n ní kí ọ bí ọlọ́gbọ́n ìwọ̀fà, wọ́n ní kí ọ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́ o, wọ́n ní nbọ̀dé lu Ìjẹ̀bú tí ń ṣe lé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ bó ṣe eré ní ayé gbà mí o, mo ní o tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ o máa gbọ́ mi. Ǹlẹ́ ọmọ èsúndé má pọ̀yà, ó pọ̀yà tán kò gbowó dẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀, ọmọ dúró mádé o, ọmọ dúró mọ̀sùn padì yẹjẹ, ọmọ aládìyẹ ògògò màgà, eléyìí tí ń fẹ̀yìntì ẹyẹ bí àwọ̀, ọmọdìyẹ bá lókun, omi lìlì, ara òrókùn, ara òrẹ́dìyẹ, iṣu mẹ́fà níṣu Ìjẹ̀bú o. Àkànní, mo ní wọ́n jẹ́ méjì, wọ́n ta méjì, wọ́n fi méjì tó kù ṣọdún alágẹmọ. Ìwọ lọmọ onígbó mọ́démọ́dé o, ọmọ onígbó mọ́wọ́ mọ́wọ́, àjòjì tó bá wọn gbòòrò nílé bàbá tó bí ọlọ́mọ, ẹbọra ni wọ́n fi irú wọn ṣe. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀, ọmọ aládìyẹ ògògòmàgà, eléyìí tí ń fẹ̀yìntì ẹyẹ bí awọ, ọmọdìyẹ bá lókun, omi lìlì, arọ rókun, arọ rẹ̀díyẹ, mẹbí bọ́wọ́ jẹ̀bú àwọn ní rẹ̀ ní wíníwíní o, àní bọ́wọ́ jẹ̀bú àwọn ní rẹ̀ ní wíníwíní, bó tún wá wọ́ jẹ̀bú àfẹ́ní rẹ̀ tó kù ṣọdún alágẹmọ. Ìwọ lọmọ alágẹmọ àbíjọ wíníwíní, ọmọ dúdú lé ọmọ ọbẹ̀ ẹsẹ̀ níjọ́sí o, pupa tọmọ bẹ́ẹ̀ sìn òkùnkùn sí nílé, ọmọ mọ́rẹ́yẹmí orókò, ìgbà mọ́rọ́kò tó ẹyẹ ti fọ́ lọ, ọmọ òun ń ṣe ní ọ̀yọ̀yọ̀ ń yọ̀ ọ̀yọ̀yọ̀, mú ní ọ̀dẹ́kun má yọ̀ mọ́ o, ohun tí ń ṣe ni ò lè pa ni. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀, ìran bàbá tí rẹ ti náwó dọ́là kòyìnbó tó kówó dé o, òyìnbó dé tán lówó àwọn pọ̀ sí i, lódòwó ẹrú, lódòwó ọmọ, lọ́ fi ń pín kékeré jẹ̀bú owó, àgbà jẹ̀bú owó, dúdú jẹ̀bú owó, pupa jẹ̀bú owó, ọkùnrin jẹ̀bú owó, obìnrin jẹ̀bú owó. Àkànní ọmọ Ògúnṣàn Ìjẹ̀bú owó gidigidi, ọmọ bó ṣeré láyé gbà mí máa dá gànjọ́gànjọ́ ọdún rẹ lóde o. Àkànní oṣọdún òní Lògbà láyé onídẹ̀rọ̀ àgbékáfáyà àtàwọn ọmọ láṣẹ adáni wáyé. Iṣẹ́ rẹ̀ ò nídìí iṣẹ́ o, Àkànní ẹni ẹlẹ́ni onígbàṣe rẹ̀ ṣe. Aya rẹ̀ mo yọ̀, ó ní wí fún ọ wípé olólùfẹ́ mi, a ó jọ ṣàmọ́dún nínú ọlá àti ìfọkànbalẹ̀ ní. Aya rẹ̀ mo yọ̀ wá ní wí fáráyé pákíkanjú ọkùnrin ní ọ́. Ó ní wọ́n lè jìká òun. Ó wá ń dúpẹ́ oore ìfẹ́, ó ń dúpẹ́ oore ìkẹ́, ó ń dúpẹ́ oore ìgẹ̀. Ó lóun fọyín sáyé òun, ó lóun fọdún sáyé òun. Ó ní bó ṣe ń fojú fẹ́ ló ń fọkàn fẹ́, ló ń fọwọ́ fẹ́. Ó ní gbogbo ọ̀nà ló fi ń ṣọkàn gidi lórí òun. Ó ní wọ́n ní tinitini tí níwọ̀n rẹ̀. Ó ní láwùjọ ọkọ̀ alálùbáríkà, Àkànní mi ní ẹgbàdé fún ọjà rẹ̀. Aya rẹ̀ wá ní olólùfẹ́ mi ọ̀wọ́n ìwòye.